Kú dédé wòyí o, gbogbo ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáláyé. Ẹ káàbọ̀ sí ètò Yorùbá Autonomy Mobile Radio and Television Open Editorial Monologue. Ní sáà yìí, mi ò ní sọ Gẹ̀ẹ́sì, èdè àbínibí ti Yorùbá wa ni màá fi bá wa sọ̀rọ̀. Síwájú, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àní tí ẹ̀ ń tọwọ́ bàpò, tí ẹ̀ ń ṣe bí ó ṣe tọ́, bí ó ṣe yẹ, wípé kí èyí tí a gbé dání, èyí tí a ń tọ̀ lọ, tí a ta, tí a sì ń tọ̀, tí a mọ̀ sí Yorùbá Freedom, wípé kí ó lè ṣeé ṣe. Ẹ gbogbo ohun tí ẹ bá dáwọ́lé yóò máa ṣeé ṣe, ire ni yóò máa já sí fún gbogbo àwa ọmọ Yorùbá. Àní mo wá fẹ́ sọ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àní àwa ọmọ Yorùbá, ẹ tẹ́tí kí ẹ gbọ́ mi, kí ẹ gbọ́, fẹ́ kí ẹ gbọ́ mi ní àgbọ́yé, kí ẹ gbọ́ mi yékéyéké. Ohun tí a gbé dání, ohun ẹlẹgẹ́ ni, ṣùgbọ́n nípa àṣẹ àwọn tó dá wa níwòyí ọdún 2022, a máa máa bára wa sọ̀rọ̀ nínú Yorùbá Nation ni, láìsí àní-àní, àní láìsí wípé ṣé ó máa rí bẹ́ẹ̀, nítorí pé ó ti rí bẹ́ẹ̀, a ti mọ̀, àwọn ọ̀run ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Àní ṣe tí a sì ní wá ẹnìkan nínú wa tì. Ẹni tí ó bá ṣeré là ní wá tì láàrin wa o, ẹni tó bá ṣeré. Ṣùgbọ́n ẹni tó bá ṣe bí láàrin wa wípé kó má ṣe é ṣe, òun ni ò ní bá wa débẹ̀. Ilẹ̀ ìlérí ni àwa máa débẹ̀, èmi máa débẹ̀ nípa àṣẹ àwọn tó dá wa. Ó wá kù sí ọwọ́ tiẹ̀ bóyá ìwọ máa bá wa débẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ ló máa sọ fún ẹ pé o máa bá wa débẹ̀, o sì máa jẹ ńbẹ̀. Mo rántí kan tá a sọ wípé gbogbo wa la máa jèrè Yorùbá land, gbogbo wa, gbogbo wa la máa jẹ èrè Yorùbá land tá a bá ṣe bó ṣe tọ́, bá a bá ṣe bó ṣe yẹ. Àní níwọ̀n ìgbà tí a mọ ibi tí à ń rè, àbùṣe ti bùṣe, nítorí ọjà Òyìngbò, ẹ jẹ́ ká mọ̀ wípé kò mọ̀ pé nìkan ò wá. Mo wá fẹ́ pè wá sí àkíyèsí wípé gbogbo àwọn tí wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́ láàárín wa, bí a ṣe ń rúbọ, tá à ń ṣètùtù, tá à ń ṣe bó ṣe tọ́, tá à ń ṣe bó ṣe yẹ, àwọn tí wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́, wọ́n mọ ohun tí ojú ẹni ń gbẹ̀yìn bẹbọ jẹ́ máa ń rí, ojú wọn máa ń rí. Kò kì í ṣe gbogbo ènìyàn ní ojú wọn máa rí ire. Ẹni tó bá ń ṣe ire á rí ire, ẹni tó bá sì ń ṣe ibi, ó ti di dandan, n tó bá gbìn òun náà ló máa ká. Nítorí pé awòràwọ̀ ṣe bí gbogbo wa la mọ̀ wípé kò kan ti ìṣẹ́. Ibi tí orí ẹni bá ní pé ká lọ, ó dá mi lójú, a kò ní ṣaláì débẹ̀. Yorùbá Nation, a ti gbà á, a máa wà ń bẹ̀, ṣùgbọ́n báwo la ti fẹ́ ṣèjọba ẹ̀, òun ni mo fẹ́ fẹnu bà. Ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká ṣọ́ra, nítorí bá a bára wa ṣe, bá a bára wa ṣe, a máa gba Yorùbá land. Ṣùgbọ́n nígbà tá a bá wá gba Yorùbá land tán kọ́, tá a bá di Yorùbá Nation, ẹ̀yin tí ẹ máa jẹ́ olóṣèlú nínú Yorùbá Nation ni mò ń bá wí. Tí n bá sọ wípé ìbò tó ń bọ̀ níwájú, bá a ṣe máa ṣe ìjọba, kò kì í ṣe ìjọba orílẹ̀ tí ò lédè tá à ń pè ní Nàìjíríà ni mò ń sọ̀rọ̀ ẹ̀. Ìjọba orílẹ̀ tó lédè, tó láṣà, tó tì ní ìṣe, èyí tí a mọ̀ sí Yorùbá Nation. Nígbà tá a bá gbà á, báwo la ṣe fẹ́ ṣèjọba ẹ̀? Báwo la ṣe fẹ́ ṣe tó jẹ́ wípé ẹyin tá a gbé dání kò ní jábọ́? Báwo la ṣe fẹ́ ṣe tó máa jẹ́ wípé ogun abẹ́lé kò ní ṣẹlẹ̀ ní sáà tá a bá gba Yorùbá Nation? Àwọn tá a bá ní ká ṣojú wa, ṣé wọ́n máa ṣojú wa bó ṣe tọ́, bó ṣe yẹ? Tá a bá ṣe, báwo ni ká ṣe dìde sí wọn? Nítorí wípé n tá à ń gbé bọ̀ láti orílẹ̀ tí ò lédè, tá a bá gbé wọ orílẹ̀ tó lédè, ó léwu, ó léwu. Ìyẹn gangan ló sì ń kọ mí lóminú wípé báwo ni ká ti ṣe, torí pé bá a bára wa ṣe, bá a bára wa ṣe, a máa gba Yorùbá Nation. Ṣùgbọ́n nígbà tá a bá bára wa ṣe, tá a dẹ̀ gba Yorùbá Nation, báwo la ṣe fẹ́ ṣèjọba ẹ̀ ná? Èdùmàrè kó kọ́ wa máa ṣe, Ọlọ́run á kọ́ wa máa ṣe. Ẹ má jẹ́ àtanra wa.
Ọlọ́run ti kọ́ wa, nítorí pé ní ilẹ̀ Yorùbá kò sí àbí ìkọ́, àkọ́ọ̀gbà ló wà. Mo wá fẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ babaláwo, iṣẹ́ kàn yín, iṣẹ́ kàn yín, nítorí pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ó wà ní òkè ọya, ó ní ohun tá a máa ṣe tó fi jẹ́ wípé àwọn náà máa tì wá jáde, àwọn emir yẹn náà máa tì wá jáde wípé ẹ máa lọ, ẹ̀ ń ní wá lára. Ohun tá a máa ṣe tó máa ní wọ́n lára, àwọn ọ̀run wọ́n máa sọ fún wa. Wọ́n ti sọ lára ẹ̀, wọ́n ti sọ lára ẹ̀. Nínú 19 àti rí 11, eléyìí tó kù, àwa ni ká múra. Ní orílẹ̀-èdè titiwa tó jẹ́ ìpínlẹ̀ titiwa tó jẹ́ ti Yorùbá, àwọn ohun tó yẹ ká ṣe kó lè dẹ̀ wá lọ́rùn, àwọn ẹbọ tó yẹ ká rú, àwọn ètùtù tó yẹ ká ṣe ká má bàa ṣìṣe, kéṣù má bàa yá wa lò. Nígbà tí a bá gba Yorùbá Nation, n tó máa ṣẹlẹ̀ níbẹ̀ ni mò ń sọ, ni mò ń pariwo ẹ̀ nísìnyí. Kán dun tábà, kán ju tábà lọ, ìyẹn ò kàn mí. Ẹgbẹ́ òṣèlú tó máa jáde kò kàn mí. Ṣùgbọ́n bá a ṣe fẹ́ bára wa lò, tá a máa bára wa gbé, ó máa yàtọ̀ sí ìṣe ibi tá a ti ń bọ̀, tó sì jẹ́ wípé a ní láti mọ̀, a ní láti gbà wípé àparò kan kò ga jù kan lọ nínú Yorùbá Nation. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, ẹ má jẹ́ kó dohun ogun abẹ́lé láàárín wa. Nílé lóko àti nírìn àjò, mo fẹ́ ká fi sọ́kàn wípé a ní láti wá ọ̀nà ká wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá, kógun abẹ́lé má bàa ṣẹlẹ̀ láàárín wa, kó má di wípé à ń para wa ní ìpa ìfanáfan tó máa di wípé ó máa ju ti àwọn Fúlàní lọ. A ní láti ṣọ́ra gidigidi. Gbogbo àwọn tí wọ́n máa jẹ́ olóṣèlú tó jẹ́ wípé ipò ni wọ́n ń dù nínú bá a ṣe wà nínú ẹ̀ yìí ni mo fi ń kígbe tí mò ń pariwo. Èmi á sọ tèmi, ṣùgbọ́n mò ń sọ, tá a bá ti ta, ẹ jẹ́ ká tọ̀ ọ́. Bá a ṣe ń tọ̀ ọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n ọgbọ́n orí sí i. Bàbá wa Bánjí Akíntóyè, mò ń pè yín, mò ń rọ̀ yín, mò ń bẹ̀ yín wípé àwọn tí wọ́n jẹ́ ẹni tó lọ́gbọ́n láti gbé òṣèlú kalẹ̀, ẹ pè ìpàdé gbogbo platform, ẹ pè ìpàdé gbogbo àwọn groups tó wà. Àṣẹ wà lẹ́nu yín láti pa bá a ṣe fẹ́ ṣe é. Ọlọ́run máa kọ́ wa máa ṣe. Jìbìtì nìyẹn. A máa ṣe ká gbà fúnra wa láti ṣe lókù. Kò sábì ìkọ́ ní ilẹ̀ Yorùbá, mo tún sọ lẹ́ẹ̀kan sí, àkọ́ ọ̀gbà ló wà. Ọ̀pọ̀ ló máa ṣègbé ní sáà tá a bá gba Yorùbá Nation, lábẹ́láì jẹ́ wípé a fi ọgbọ́n àti ètò a fi ṣe ìbágbé òṣèlú láàárín wa. Òṣèlú láàárín wa, ohun ẹlẹgẹ́ ni. Ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe, ká rú ẹbọ tó yẹ ká rú, ká ré èpè tó yẹ ká ré, ká fi eléyìí tó kù sílẹ̀ fún àwọn onílẹ̀. Kẹ́ ẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀ nígbà tó bá máa fi di oṣù kejì nínú Ọdún 2022 á ṣeé ṣe fún wa. Ẹ ṣé.